Tipẹ́tipẹ́, owó lòún fẹ́, ọmọ lòún fẹ́, àlàáfíà lòún fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan lòún fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ tún pè wá sí wákàtí ìyanu ti ọ̀sẹ̀ yìí. A fògo fún yín nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ìyanu, ẹ jọ̀ọ́, ẹ fi ìyanu hàn lónìí fún gbogbo àwọn olùgbọ́ ètò yìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Mo gbàdúrà pé gbogbo ọjọ́ tí à ń ṣe wákàtí ìyanu yìí, ẹ rí tí ń ṣe lórúkọ Jésù. Mo dẹ̀ gbàdúrà pé ìyanu ó máa wá yín rí. Ọwọ́ ìyanu, agbára ìyanu yóò ṣiṣẹ́ láyé yín lórúkọ Jésù Olúwa wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò wákàtí ìyanu ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé Ọlọ́run tí mo ń fi ìyanu wá ní rí yóò fi ìyanu wá yín rí. Lénìí, màá sọ ibi Jésù tó ti ṣiṣẹ́ láyé Paul àpọ́sù. Létà, Paul náà wá ń ṣe ìyanu kiri. Gbogbo ẹ̀yin tí ayé ń yọ lẹ́nu tàbí tí ìgbà tán jẹ́ kí gbọ́ dùn gbé fún yín, ẹ rí ìyanu lórúkọ Jésù. Ọwọ́ ìyanu àti iṣẹ́ ìyanu yóò ṣe láyé yín. Ìgbà ọ̀tun àti ìgbà rere yóò ṣiṣẹ́ láyé yín. Ẹ jẹ́ ká wo ibi kíkà yìí. Ta ni Paul? Sọ́ọ̀lù la ń porúkọ rẹ̀ tẹ́lẹ̀. Ọ̀kan pàtàkì nínú àwọn ènìyàn ni ẹni ìyanu ni, ṣùgbọ́n kò mọ̀ rẹ̀ lẹ́ni ìyanu. Ẹni ìyanu ni, ṣùgbọ́n kò mọ̀ rẹ̀ pé ẹni ògo lòun. But wákàtí ìyanu, a máa sọ nípa ẹni tí Jésù ti bá pàdé, tí Jésù ṣe ìyanu fún, àti àwọn tí Jésù bá pàdé tán ti rí ìyanu tán náà tó ń ṣe ìyanu fẹ́lòmíì. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 1. Ìṣe Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa, ó sì tọ̀ olórí àlùfáà lọ. Ẹni ìyanu, but òdì ní ti ń lò ìyanu rẹ̀. Ẹni ògo ni fún Kristi, but ó ń takò Kristi, ó ń takò àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Àwọn ọmọ kan wà tí a bí fún ìyanu, tí a pè fún ìyanu, ṣùgbọ́n káàkiri ìyanu lò, ibi náà rí lò, ìjákulẹ̀ náà nílò, ojú kan náà wà. Ṣùgbọ́n wákàtí ìyanu yìí wà fún gbogbo àwọn tí wọ́n bá rí pé àwọn nílò ìyanu. Mo dẹ̀ wọ́n pé ó nílò ẹ̀ lórí iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú ẹbí rẹ, ó nílò ìyanu Ọlọ́run. Sọ́ọ̀lù rèé o, ẹni ìyanu ni o, but ọ̀nà òdì nígbà lò, kò lò ó lọ́nà òtítọ́. Ẹ wo ẹsẹ̀ ìkejì. Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku, sí àwọn sinagogu, pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun kí ó lè mú ní dídè wá sí Jerúsálẹ́mù. Ẹ̀ ń bá ti ń porúkọ Jésù, ẹ̀ ń bá jọmọ ẹ̀yìn Jésù, òun ó mú ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó súnmọ́ Damasku, lójijì láti ọ̀run wá ìmọ́lẹ̀ sì mọ́ yíká. Láti ọ̀run wá ìmọ́lẹ̀ mọ́ yíká, ó ṣubú lulẹ̀. Ó sì gbóhùn tí ó fọ̀ sí pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, ìwọ ta ni, Olúwa? Adúpẹ́ pé wọ́n pé Olúwa wà. Àwọn kan wà, wọ́n ní òsì tí jẹ́ Olúwa. Àwọn kan wà, wọ́n láwọn ọmọ gbógun tàwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ gbógun ti ṣe Olúwa. Àwọn kan wà, wọ́n ní àwọn ò fẹ́ gbọ́ ohùn Olúwa, àwọn ò dẹ̀ fẹ́ mọ Olúwa. Ṣùgbọ́n a dúpẹ́ pé o ò le tó Sọ́ọ̀lù o, o ò burú tó Sọ́ọ̀lù o, because nǹkan fi kọ́ ló ń ṣe. Òfin àtọwọ́dọ́wọ́, òfin Mósè ni wọ́n ń lò. Wọn ò dẹ̀ fẹ́ kí orúkọ Jésù kó gbilẹ̀. Kí ló dẹ̀ fà á?
Torí pé wọ́n ti ń rí ìyanu. Ìyanu tí wọ́n ń rí, wọn ò fẹ́ kí ìyanu ó tẹ̀síwájú. Wákàtí ìyanu ni àwọn ọ̀tá kan wà nínú ayé rẹ̀ náà tó ń fẹ́ kí ìyanu ó tẹ̀síwájú. Olúwa bá ń wí tàbí pé ó yẹ kó mọ̀ sí ìyanu, ìjákulẹ̀ ló wá ń ṣe. Ó yẹ kó mọ̀ sí ìyanu, ìgbéga rẹ, ayọ̀ rẹ, wọn wà jẹ́ ó mú yẹ̀sì. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ bí ó ti ṣubú ilẹ̀, ìwọ ta ni Olúwa? Olúwa sì wí pé èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ohun ìrora ni fún ọ láti tàpá sẹ́gùn. And then ẹnikẹ́ni tó fẹ́ fọwọ́ kan ọmọ Ọlọ́run ó ń tàpá sẹ́gùn ni. Ìyanu nìyẹn o, pé kí ọ̀tá kan fẹ́ fọwọ́ kàn kán máa tàpá sẹ́gùn, kán máa rí ọ bí ẹ̀gún pé kò ṣe fọwọ́ kàn, tí ò ṣe fọwọ́ kàn. Ó sì wárìrì, ẹnu sì yà. Ó ní, Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé dìde kí o lọ sí ìlú náà, a ó sọ ohun tí ìwọ ó ṣe fún ọ níbẹ̀. Ohun tó ṣe a sọ fún ọ. Ẹ ti rí i pé ìbápàdé ìyanu ni Paul apostle rí. À ń pè ní Sọ́ọ̀lù ńgbà náà, ìbápàdé ìyanu. But nígbà tí ìyanu wọnú ayé ẹ̀ tán, àwa ń pè ní Paul. Kì í ṣe pé ó ń jẹ́ Paul nìkan, agbára àtògo ń bẹnu ayé ẹ̀. Iná Ọlọ́run ń jònú ayé rẹ̀. Ìfarahàn ọ̀nà àbáyọ ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká wá wo ìbẹ̀sẹ̀ kíkà yìí. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 28, Act of Apostle chapter 28. Wọ́n wo ẹsẹ̀ 8. Ó sì ṣe, bàbá Pọ́lípílù dùbúlẹ̀ àrùn ibà àti ọ̀rìn, ẹni tí Paul wọlé tọ̀ tí ó sì gbàdúrà fún. Nígbà tí ó sì fi ọwọ́ lé, ó mú un láradá. Ìyanu ni o. Ẹni ìyanu ló mọ̀ sí ìyanu o. Bọ́ tó bá wọ ẹsẹ̀ 7, ẹni ọlọ́lá ni, ó gba Paul lálejò fún odidi ọjọ́ 3. And then ọmọ rẹ̀ dẹ̀ ń ṣàìsàn, àìsàn tí ń sọmọ rẹ̀, àìsàn àní, àìsàn ojú kan tí ń ṣèwọ́ gan, tó ń bá jà, tí ń bọ́ jà lónìí, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù. Wọ́n wọ ẹni ìyanu tó ń ṣe ìyanu, ìbápàdé rẹ̀ pẹ̀lú Kristi ìyanu ni. Ó nìkan ni Jésù sọ fún pé no, mo gbọ́dọ̀ gbẹ́ là, o ò ní lọ báyìí, ohun èlò mi ní ọ gbọ́dọ̀ wúlò fún mi. Ògo nìwọ náà, ọlá nìwọ náà, bọ̀tà àwọn òwò náà dì ọ́ mọ́lẹ̀ tó ń jòrógolo. O nílò ìyanu o. Ẹni ìyanu ni mọ́ rí ìyanu o. Ẹni ìyanu ni mọ́ rògolo. Paul àpọ́sù gbà náà tó jẹ́ alátakò fún Kristi, fáwọn ọmọ ẹ̀yìn Kristi, tí mú wọn ní dídè wá, tó lọ́wọ́ nù kú Jákọ́bù, òun náà rèé o. Wọ́n fi dà bẹ́ Jákọ́bù lórí, ó lọ́wọ́ ń bẹ̀. Bọ̀tí wàá wò ó ti dẹni ìyanu. Bọ̀tí tó bá ń fẹ́ ìyanu, ó mẹ́ tí ń ṣe ìyanu, ó gbẹ́ tí ń ṣe ìyanu gbọ́, ó nífẹ̀ẹ́ tí ń ṣe ìyanu, ó dẹ̀ ṣetán láti rí ìyanu ní gbogbo ìhà. Gbogbo ìyanu tá à ń rí lè ní fake ló pọ̀ jù mẹ́. Àwọn ìyanu èké, àwọn ẹ̀rí èké, àwọn ọ̀rọ̀ èké, àwọn ọ̀rọ̀ aláfọ̀ṣẹ olókùnú ayé lè ní wòlíì ọ̀sẹ̀, pásọ̀ ọ̀sẹ̀, evangelist ọ̀sẹ̀, oríṣiríṣi àwọn èèyàn wọ́n á ṣe nǹkan tó wù wọ́n, wàá wò wọ́n ló mú wọn lára dá, ó sì gbàdúrà fún wọn. Nígbà tí ó sì fi ọwọ́ lé wọn, ó mú wọn lára dá. But lẹ́ni kò sádùá mọ́ o, àsọtẹ́lẹ̀ ni o, ìfèdèfọ̀ ó para kórókóró bóróbóróbóróbóró, ó já bóróbóróbóróbóró, sádùá nìyẹn. Ẹ lọ kàwé Kọ́ríńtìn, ẹ lọ wo ohun tó sọ ń pa ìfèdèfọ̀ orí 13, ẹ lọ wò ó. Ẹni tí ò nífẹ̀ẹ́ tí ń fèdèfọ̀, á fèdèfọ̀ throughout. Bíbélì sọ pé tó bá fẹ́ fèdèfọ̀, á jẹ́ ìwọ àtẹlẹ́dàá rẹ̀, because àwọn tó ń sọ tó ń bá ti gbọ́, ó dàbí aṣiwèrè. But lẹ́ni àwọn èèyàn èdè náà fi fọ̀ throughout wákàtí kan tó ń gbàdúrà, kò sí kókó àdúrà tó ń gbà, wọn ò gbàdúrà. But n ta wá rí lẹ́ni ohun kan tá ẹ wọ́n tó ń wí ń lẹ́yìn tí Paul gbàdúrà tán, ó dẹ̀ mú lára dá. Ẹ ti rí báyìí, kì í ṣe pé fọwọ́ tì lórí, kì í ṣe pé ó gbé ṣubú, kì í ṣe pé ń sáré kiri, kì í ṣe pé ń nà lẹ́gba, kì í ṣe pé wọ́n bá sùn lé láìsàn rẹ̀ ó tó filẹ̀, kì í ṣe pé wọ́n ń plan pé pákéjì pé ọ̀ya dárúkọ wọn ní à ẹ̀hún lágbájá lágbájá, ọmọ lágbájá lágbájá, ọlábùrò kan báyìí, ọlẹ́gbọ̀n kan báyìí, onígbòbọ̀ kan báyìí. Irọ́, gbogbo àwọn nǹkan yẹn pákéjì ni. Gbogbo orúkọ yẹn wọ́n ti ra sórí, wọ́n á dẹ̀ ṣe bó ṣe máa fẹ́ ṣe, because àwọn yẹn ò kì í rí ìyanu. Wọ́n ń ràṣọ tẹ́lẹ̀, wọ́n ń rí pọ́njú wọlé àwọn, but ìyanu tí ń tẹ̀lé sórí wọ́n ẹ̀ rí. Ẹ wo bí ìyanu ṣe ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin yìí. Ọmọ rẹ̀ ní ọmọ ẹ̀ ṣàìsàn bà, ó tún ní ọ̀rìnrìn àǹdẹ́ ọ̀dẹ̀ gbàdúrà, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Ẹ wo ẹsẹ̀ 9, nígbà tí ó sì ṣe èyí tán, àwọn yòókù Tí ó ní àrùn ní erékùṣù náà sì tọ̀ ọ́ wá, ó sì mú wọn lára dá. Ó mú wọn lára dá, ó wò wọ́n sàn, ó gbà wọ́n nínú ìṣòro wọn, ó yọ wọ́n nínú ìdààmú wọn, ó mú wọn lára dá. And then ìyanu ni o, ìyanu tá a lè gbàgbé, ìyanu tí ò sí gbàgbé. Ìwọ náà ó rí ìyanu lónìí lórúkọ Jésù. Gbogbo àmì tó dúró àtagbára tó ń gbé ọ kọlu ọ̀tá tàbí ẹ̀mí burúkú tó ń yọ ẹ́ lẹ́nu, Ọlọ́run ó mú kó. Ó rí ìyanu o, ọkùnrin rí ìyanu o, ìyanu ńlá dẹ̀ ni. Ìwọ náà ìyanu lọ́kàn fún ọ, ẹ̀rí ìyanu ó wọnú ayé ẹ, á dẹ̀ rí ògo náà nú ayé ẹ. Wọn ló ń mú ọmọ lára. Kí ló ń ṣe ọ́? Kí ni ìṣòro tó ní? Kí ni ìlàkọjá rẹ? Ìtura ó dé, ìyanu ó dé, ọ̀rọ̀ rẹ ó da àjàsáyọ̀. Wẹ́sẹ̀kẹwàá, àwọn ẹni tí ó sì bu ọlá fún púpọ̀, tán bu ọlá fún púpọ̀, nígbà tí wọ́n sì ń lọ, wọ́n sì di nǹkan gbogbo ẹrù wá, wọ́n dì wọ́n gbogbo tán ṣaláì ní, wọ́n di ẹrù yẹn lé wọn lórí pọ́n máa rù lọ. Ìgbà tí ìyanu bá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ náà, ìwọ náà wà lẹ́rìí. Nígbà bá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, wà á mọpẹ́ dù, ọ̀rọ̀ rẹ ọjà sọpẹ́, ìyanu ó wọnú ayé ẹ̀. Sóun fẹ́ ìyanu? Sóun fẹ́ rí ìyanu? Máa jẹ́ ní ìyanu, fi ìyanu rẹ hàn, fògo rẹ hàn, fẹ̀mí ìyanu hàn. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe lòdì nínú ayé rẹ, Ọlọ́run ó bàjẹ́. Ìwọ nìyanu ọkàn, ọmọ rẹ lọ́kàn. Gbogbo àmì tó dúró bó ní rí ìyanu, àmì yẹn kà kó nínú ayé rẹ, ìwọ ló kàn. Gba ìyanu rẹ lórúkọ Jésù, gba ògo rẹ lórúkọ Jésù. Ẹni ìyanu ni ọ́. Paul ti dẹni ìyanu bí, and then kì í ṣe pé dẹni ìyanu nìkan, ó dológo. Ológo ọmọ ìwọ náà o. Ọlọ́run ó dẹ̀ fi àánú àti ojú rẹ yóò fi wọ́ ọ rí. Àlàáfíà fún yín. Ọyá tẹ́wọ̀ rẹ ká gbàdúrà. Ọlọ́run tí wọ́n ń fi ìyanu wá ní rí, gbogbo àwọn olùwo ètò, ó yá gbà ìyanu lórúkọ Jésù. Gbogbo àtàyè tí ń fẹ́ ìyanu, tí ń fẹ́ àánú, ó yá gbà lórúkọ Jésù. Gbogbo àti ayé tí ń fẹ́ ìyanu lọ́tún lósì, ó yá gbà lórúkọ Jésù. Ẹni tó lágbára tí wọ́n fi ìyanu wá ní rí, kó fi ìyanu wá ní rí. Gbogbo ẹ̀mí ìkùnà, ẹ̀mí ìṣìnà, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí tó ti yí ọmọ padà, tó ti tún wọn dá, gbogbo ẹ̀mí burúkú ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí àìsàn kó jáde nínú ayé yín, ẹ̀mí àrùn náà kó jáde nínú ayé yín. Ẹ lọ rí ìyanu. Ìwọ nìyanu kàn, lọ rí ìyanu, máa lò ìyanu, máa jẹ ìyanu, máa mú ìyanu, máa bá ìyanu gbé. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ó yá dúró fún ẹ̀rí, ó lẹ́rìí o, ẹ̀rí rẹ̀ ó dẹ̀ hàn káàkiri gbogbo ayé. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ìwọ lẹni ìyanu náà. Sọ pé mi ni, ìwọ ni.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, bẹ́ẹ̀ tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.